Àwọn táòpù tí wọ́n ti sọ̀rọ̀ àwọn di alátakò.
TOP.
Because àwọn top yẹn, ara kan náà ni wá tẹ́lẹ̀, wọ́n wá sọ̀rọ̀ àwọn di alátakò báyìí. Wọ́n rò páyà ń pé àwọn lè rẹ́gbẹ́ gbà ní, wọn ò sì rẹ́gbẹ́ gbà. Wọ́n wá pinnu pé kàkà kíkú mọ́jẹ ṣèṣe yóò ìsàwàdà. Ẹ̀ẹ́rí gbọ́bẹ̀ látòrí ọ̀rọ̀ tí Síkírù Ayédùn sọ lórí eléyìí tí Wálé Bọ́lọ̀ dúró sọ, kó tó wá dé eléyìí tí Kọ́lápọ̀ Álímì sọ yìí. Pé eléyìí tẹ́mi ó sọ̀rọ̀ lé ń bẹ̀ ní eléyìí tó jọ mẹ́tò ẹ̀kọ́, torí ètò ibi tó bá fẹlẹ́ mọ̀ sọ́sọ́ ò ní sọ. Gẹ́gẹ́ bí commissioner for education, mi ò lè máa wò ó kí wọ́n máa parọ́ mọ́ Oyètọ́lá, kí wọ́n máa parọ́ mọ́ ìjọba, kí n mọ́ fèsì. Á fèsì lọ́nà tí ò ní bà nǹkan jẹ́, á fèsì lọ́nà tí ò ní dà nǹkan rú, á fèsì lọ́nà tí ó jẹ́ ọ̀nà tí ẹ tí aláwo tewúrẹ́ wọnú ìṣù ẹ̀, ọgbọ́n tí ó ti jáde láàfi fèsì. Wọ́n ní mega school, kí ló ṣẹlẹ̀ lórí mega school? Lóòótọ́, Arẹ́gbẹ́ kọ́ school ńláńlá, ó kọ́ 10 tí wọ́n ti ń lò, ìkọkànlá wọn àti ìparí ẹ̀. Èròǹgbà Arẹ́gbẹ́ dáa lórí àwọn iléèwé yìí lóòótọ́, ṣùgbọ́n àwọn contractor tó gbéṣẹ́ fún àwọn nìka, àwọn contractor tó gbéṣẹ́ fún àwọn ni wọ́n ṣiṣẹ́ yọ̀bọ̀yọ̀bọ̀ tí wọ́n kàn lo tó wù wọ́n, substandard material wọ́n tí wọ́n ṣiṣẹ́ tí ò dáa. Nígbà táwa wá dé ìjọba tí mo di commissioner for education, àwa káàkiri, àwọn tí wọ́n wà school, principal school yẹn, wọ́n ní kí n wá wo àwọn school yìí o. Wọ́n ní ó ju àwọn lójú o, iléèwé tí ò tí pọdún 2, tí ò tún pọdún 3, tí gbogbo ẹ̀ ti ń túká, tí gbogbo ẹ̀ ti ń yinrin. Ẹ mọ̀ pé school tí wọ́n ibi tó yẹ kó lo sìmẹ́ntì 20, tí wọ́n lo 5, tí wọ́n lo 10, ṣé pé kò lè dúró dáa? Ibi tó yẹ kó ti ṣe foundation raft onírin, oní concrete, tí wọ́n gbé búlọ̀kù lásán sínú omi, tí a mọ̀ pé kò lè dúró dáa? Ibi tó yẹ kó ti lo páànù tó thick dáadáa, tí wọ́n lè lé tó dàbí pépà, tí a mọ̀ pé kò lè dúró dáa? Ibi tó yẹ kó ti lo pipe omi tó jẹ́ original, tó jẹ́ genuine, tí wọ́n lo China, tí a mọ̀ pé kò lè dúró dáa? Ibi tó yẹ kó ti lo tiles tó nípọn, tí wọ́n lo tiles tó dàbí fọmáìkà orí tébùlì, tí a mọ̀ pé kò lè dúró dáa? Àwọn principal wa pè mí pé, "Ẹ commissioner, ẹ wá o, ẹ wá ṣètò àwọn school yìí, ní táwọn ń fojú rí, ó ju àwọn lójú o. Ilé ìwé ìkòsílẹ̀ tó tí ìpọdún 3 ń bẹ̀, kò sílẹ̀ tó tí ìpọdún 4 o, gbogbo ẹ ti ń túká o. Ọ̀rọ̀ ilé ìwé ìdàbí ilé tí a fi tọ́mọ tírì ti ń wó o." Àbágbéra èmi àti kejì mi tàbá káàkiri àwọn ilé ìwé yìí. Nígbà táwa náà máa débẹ̀, ẹ̀rọ Ọlọ́run bá wa. Ilé ìwé tí ò tí ìpọdún 3, tí ò tí ìpọdún 4, ó ń túká. Mo wá béèrè àwọn wo ló wà nígbọnnu ká mójútó bí. Wọ́n ní, wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní arrangement méjì ló wà nílẹ̀. Kí l'arrangement ọ̀hún? Wọ́n láwọn kan wà tí wọ́n ń pè ní Ọmọlúàbí School Services Limited. Èwo ló ń jẹ́ Ọmọlúàbí School Services? Kí ni iṣẹ́ wọn? Wọ́n níṣẹ́ wọn ni pé kí wọ́n run léèwé, kí wọ́n dẹ̀ maintain ẹ̀. Bó o wá ní àgbékalẹ̀ Ọmọlúàbí, wọ́n ní èèbó kan ni wọ́n gbé wá láti. Mo wá ṣírò ẹ̀ pé òun nìkan ń gba bí 4.5 million salary, ó àtúnná bí 2 million lórí perks and allowances tó kù. A tún wá fi ticket kó ìyàwó ẹ̀ àtọmọ mẹ́ta láti ìlú ẹ̀ wá bí, àtúnsanwó aeroplane. Mo wá mo ṣírò gbogbo yẹn ọ̀pọ̀. Mo ní ká kọ́kọ́ gbé yẹn number one. Mo ní kí ló tún kù ní Ọmọlúàbí Education Management yìí? Wọ́n ní ní abẹ́ òyìnbó, wọ́n láwọn márùn-ún míì tún wà, wọ́n ń pè wọ́n ní education administrator. Wọ́n ní àwọn yẹn ń gba 1.5 1.5 lóṣù, àwọn márùn-ún, ó jẹ́ 7.5 million lóṣù. Kí ni iṣẹ́ tí wọ́n ní wọ́n jọ ń bójútó léèwé náà ni. Oníṣọ́ ṣé ó ti tán? Wọ́n ní kò tán o, wọ́n ló tún kù. Èwo ló tún kù? Wọ́n ní nísàlẹ̀ àwọn márùn-ún yẹn, àwọn 10 kan tó wà tí wọ́n ń pè facility manager. Wọ́n láwọn 10 yẹn, wọ́n ní wọ́n gba 750 750,000 lóṣù, ìyẹn náà tó jẹ́ 7.5 láti mójútó iléèwé. Iléèwé tí a gbà kó dáa, pé kó mọ̀ yìnyín kan gbálẹ̀ ẹ̀bẹ̀, kí wọ́n gé kó bẹ̀, kí wọ́n pààrọ̀ gílóòbù tó bá kú, páìpù omi tó bá ń jò, kí wọ́n ṣàtúnṣe ẹ̀. Òun là ń ná dúró owó báyìí lé lórí. Wọ́n ní kò tán, kò tún tán kẹ̀ pẹ̀lú gbogbo tẹ́ ẹ sọ yìí. Wọ́n ní ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní àwọn principal náà, wọ́n tún wá fáwọn náà ní owó. Èló lẹ́ ń pẹ̀yìn principal? Wọ́n ní 4,500 táwọn ọmọ ń dá lọ́dún, ìyẹn 1,500 ní term láti tún lè wé ìṣe. Àwọn principal náà ni wọ́n ná yẹn láti tún lè wé ṣe. So òyìnbó àtàwọn èèyàn ń tún lè wé ṣe, principal náà ń gba 4,500 lórí ọmọ kan. Tọmọ 1,000 bá wà níléèwé yẹn, 4.5 million yẹn.
School tó bá lọ́mọ 2,000, 9 million yẹn. Àwọn principal náà tún ná yẹn náà láti pààrọ̀ gílòbù, láti pààrọ̀ páìpù tó bá jò, láti inú gíláàsì tó bá dọ̀tí, láti gbálẹ̀. Mo ní ó wá di double arrangement, overlap ti wà láàárín ti ọmọlúwàbí àti àwọn principal. Èmi ò rí irú eléyìí o. Èmi ò gbé eléyìí dé tí ìgbìmọ̀ aláṣẹ o. Mo wá lọ sí ìgbìmọ̀ aláṣẹ tí gómìnà jẹ́ olórí wa. Èyí tá à ń pè ní ìgbìmọ̀ aláṣẹ ní ìgbìmọ̀ gómìnà àti gbogbo kọmíṣánná tá a máa ń ṣèpàdé ní Monday Monday. Mo wá ní tójú mi ríre o. Àwọn mo ní tí àwọn principal tí wọ́n ṣàlàyé fún mi rí o. Mo ní pẹ̀lú gbogbo owó yìí sì rèé, kò dá bíbàjẹ́ school yìí dúró o. Àwọn school yìí ti bàjẹ́ láàrin ọdún 2 mẹ́ta o. Mo béèrè lọ́wọ́ àwọn principal, bó wà ní school pẹ̀lú gbogbo tẹ́ ń ṣe, tóyìnbó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, tẹ́yìn náà ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kejì, bó ní school ṣe wá yọnu tó báyìí, tó bàjẹ́ tó báyìí? Wọ́n láwọn contractor yẹn ṣiṣẹ́ tí ò dáa. Wọ́n ní gbogbo material tí wọ́n lò dáa, wọ́n ló jẹ́ kí gbogbo school máa, gbogbo ìgbà tí wọ́n bá mi sọ̀rọ̀ yẹn, gbogbo school yẹn ti bàjẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bàjẹ́. Ìgbà tí wọ́n wá fi tó mi létí wípé ńgbà tí gómìnà dé, àwọn facility manager yìí náà ti lọ kí, tó jẹ́ pé kan nú wọn ti sọ fún gómìnà pé àwọn school tí ò pọ́dún 2, tí ò pọ́dún 3 mọ̀ ti ń bàjẹ́, tí wọ́n ní káwọn mójútó yìí. Iṣẹ́ tẹ́ ẹ sì fáwọn pé káwọn máa gbálẹ̀, káwọn máa tún páìpù ṣe, káwọn máa pààrọ̀ gílòbù tó bá jó ni, kò dé major fault, pé light repairs lẹ́ní káwọn máa ṣe, ẹni káwọn máa ṣe major fault. Ẹ wá wọ àwọn iléèwé yìí o. Gómìnà wá sọ fún ìkan nínú wọn tó jẹ́ engineer, wọ́n ń pè ní Mrs. Ọlájídé, SSA gómìnà àná ni. Gómìnà àná náà ló gbà gẹ́gẹ́ bí facility manager. Gómìnà wá sọ fún pé ó dáa, ìwọ gẹ́gẹ́ bí engineer, lọ bá mi wo gbogbo school yẹn, kó o ṣe report fún mi lórí kí ló mú wọn. Ó ti ṣe report ẹ̀ sílẹ̀ káwa tó dé. So nígbà tá Peter wá sọ fún mi pé report ti wà ńlẹ̀ o, n bá gbé report yẹn bá kà, ẹ̀rù bà mí. Report yẹn bá ń tèmi náà rí nígbà tí mo káàkiri mu. N bá gbé report, n bá lọ sí EXCO bí mo ṣe sọ, n bá déwájú ìgbìmọ̀ aláṣẹ, ìtójú mi ríre o. Àwọn iléèwé yìí ti ń túká, ó ti bàjẹ́ kọjá àlà o. Kò sí lè tó lọ́dún 2, tó lọ́dún 3 nú ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí túká o. Kóyètọ́lá tó dé làwọn iléèwé yìí ti ń túká, tó ti ń bàjẹ́ o. Ó ti bàjẹ́ kọjá àlà o. Ẹ jẹ́ á tètè pariwo síta báyìí o, kí wọ́n mọ̀ sọ pé Oyètọ́lá ni ó fi school lẹ́ẹ̀kọ́ ìbàjẹ́, kọ́mọ́ lèmi ní kọmíṣánná tí ò sojúṣe mi tí school fi bàjẹ́. Bọ̀ gómìnà, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ wàhálà, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ dáàbò bo ẹni tó kúrò bẹ́ẹ̀ ṣáájú ẹ̀, tí ò fẹ́ kí nǹkan kankan, wọ́n ní kan oní kan oníwọ̀n tí àmúkùrù tó bá ti bà lórí ti bí pẹ̀lẹ́ lè yẹn fi pa o. Ó ní kí n ṣe sùúrù o. Ó ní kí n ṣe sùúrù o. Ó ní àwọn ó gbé ìgbìmọ̀ kan dìde tí wọ́n lọ wo tí mo rí.
Engineer, qualified engineer.
Ni wọ́n bá gbé ìgbìmọ̀ dìde, náà bá ní kí igbákejì gómìnà jẹ́ alága ẹ̀, pé káwọn náà tún lọ wo nǹkan tèmi rí yẹn. Nígbà tí igbákejì alága kó àwọn ìgbìmọ̀ yẹn sòdí, nígbà tí wọ́n dá wọn léèwé yìí, wọ́n pariwo pé nǹkan mọ̀ ti bàjẹ́ tó báyìí, àwọn school yìí, àwọn contractor yẹn ò mọ̀ sí dáadáa. So láti ibẹ̀ lọ́nà ti ní pé méjì inú ẹ̀ wà tó jẹ́ pé tí a bá mójútó, ògiri ẹ̀ ti lanu. Kò sì ní í dá kíkiní lọ wó lórí àwọn ọmọ. La bá pe àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà pé kí wọ́n lọ wo àwọn school yẹn, ṣé àwọn ọmọ sì lè wà nú ẹ̀? Ṣé kò ní wó? Àfẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kò ṣẹlẹ̀ bí. Òun ló bí test, integrity test tí wọ́n ń ṣe. Àwọn school yìí ti bàjẹ́ k'Óyètọ́lá tó dé. Ìgbà tí àwọn èèyàn wa ní top wá rí pé wọ́n ń ṣe integrity test, náà bá pariwo bọ́nu, wọ́n bá bẹ̀rẹ̀ sí parọ́ mọ́rọ́ lóríṣiríṣi láti ba ìjọba jẹ́ àti láti ba gómìnà jẹ́. Eléyìí tẹ́mi wá fẹ́ pèsè lé lórí ni pé nígbà tí wọ́n wá ní nǹkan sọ mọ́, Álímì wá sọ pé owó 1,500 táwọn ọmọ ń san fún facility, fún infrastructure maintenance, ó ní ṣe ni wọ́n ń gbà tí wọ́n ń dà sápò. Ó ní àìfitúnléèwé ìṣe ló jẹ́ kí iléèwé bàjẹ́ tó yẹ. Ẹ gbọ́ mi, kò sẹ́ni tó gba 1,500 táwọn ọmọ ń san tó dà sápò. Ìgbà táwa débẹ̀, mo ti ṣàlàyé bọ́n ṣe gbóyìnbó wá. A rí i pé owó tó yìnbó nìkan gbà tí level 8, ó jẹ́ 48,000 lóṣù. Tíjà tuntun, owó òyìnbó nìkan tó ń gbà lóṣù ló gbà tíjà 100, láì tí ì fi tàwọn school administrator mọ́. 100 teacher, 48,000 per month is 4.9 million.
Àbí 49,000 per month, 100 teachers 4.9 million. Òyìnbó nìkan, $7,500 is ₦4.5 million roughly, pẹ̀lú 2 million in allowances, ilé ẹ̀, mọ́tò ẹ̀, diesel generator, epo nuka, ọlọ́pàá mẹ́rin tó ń tẹ̀lé àti gbogbo owó yòókù. Owó òyìnbó nìkan, tá a bá tún fi ìyẹn máa yóò gbà bí tíjà bí 150. Àwọn administrator tó wà lábẹ́ ẹ̀, one five one five, àwọn márùn-ún, 7.5 million. Owó àwọn yẹn nìkan náà gba tíjà bíi 150. Owó dẹ́nu àwọn facility manager.
Olè ní àbí ìsọlè?
Àwọn facility manager tó wà ń sàlẹ̀, àwọn 10 tí wọ́n ń gba 750 lóṣooṣù, tí wọ́n bá sílò gbogbo ẹ̀kọ́, ó jẹ́ 7.5. Ìyẹn náà ó gba tíjà bíi 150 ní 49,000, level eight step two. Ẹ wá sílò ẹ̀, 150 mẹ́ta, ó jẹ́ tíjà 450. Tó bá jẹ́ yìí ní kọmíṣánná tẹ́ gbà kan máa sanwó owó báyẹn, tó sì jẹ́ pé ilé òtítọ́rí ẹ̀ dúró kó má bàjẹ́ yín bàjẹ́ lọ sí i. Mo wá ní facility arrangement jẹ́ ṣe yóò ní work. Ní tó wá pa gbogbo ẹ̀jẹ̀ jù rèé, àwọn facility manager ò tẹ̀ tí wọ́n á dúró káwọn ọmọ sanwó. Wọ́n bọ́ sínú class wọn, àjẹ́ kówó bọ́ sápò ìjọba mọ́, wọn lọ ń gbowó lọ́wọ́ ọmọ directly. Ìyẹn wrong. Ìkan lára àwọn facility manager tún fi hall school, ó fi rent fáwọn tó fẹ́ ṣènáwó, kówó sápò. Ó ń fi field school, ó fi rent fáwọn tó fẹ́ ṣènáwó, kówó sápò. Tó yẹ pé wọ́n láti kọ lẹ́tà sí pé kó dánwó yẹn padà sínú àpò ìjọba tàbí ọlọ́pàá mú un.
Wọ́n ní báwọn ṣe ń ṣe
Mo wá wọ́n ní báwọn ṣe máa ń ṣe nìyẹn kémi tó dé. Mo wá ní arrangement yóò lè work. Ọlọ́run wá pèsè ẹ̀dẹ́, kòró bá bẹ́ lẹ̀ làbá ti gbogbo school, wọ́n ṣe lockdown, kò sẹ́ tó ráyè lọ bí iṣẹ́. Inú oṣù kẹta, inú oṣù kẹrin, inú oṣù karùn-ún, inú oṣù kẹfà, ẹ̀yin náà gbogbo aláwà láyé, kò sẹ́ tó ráyè lọ bí kankan. Ni wọ́n bá wá bá mi, àwọn fẹ́ gbowó iṣẹ́. Olówó iṣẹ́ wò táwọn ọmọ lọ léèwé ni wọ́n fẹ́ gba 750 lóṣooṣù, àwọn 10.
750,000.
Thousand lóṣooṣù, ó jẹ́ 7.5. Mo lé mi ò lè sáyìn irú ẹ̀. Mo ní láíláí. Mo ní in any case, lábẹ́ òfin, tí act of God, àmúwọ́ Ọlọ́run bá ti wáyé, mo ní agreement tí ó ti wà null and void. Kò sí agreement owó òdì mọ́ tí act of God bá ti wà, táwọn Ọlọ́run bá ti wáyé. Mo ní agreement ẹ̀ náà sign pẹ̀lú yín yẹn, àti terminate agreement yẹn nígbà tí act of God ti dé láti March. So June la wà lóòótọ́, but máa backdate ẹ̀ sí March because torí act of God tó wáyé, the contract is void now, ó ti wà forfeited. So I backdate the termination of their contract sí March. Kì í ṣe mi ètí ẹ̀ ní láti backdate ẹ̀ sí March, already act of God ó ti terminate ẹ̀. So àní kan stop iṣẹ́, a lè máa waste owó ọ̀sán. Owó tẹ̀ ń gbà yìí, máa fi gba teacher 500 látòrí òyìnbó lórí the last person. Láfi ní káwọn yẹn máa lọ. Àwa wò pé ilé ìwé yìí ti bàjẹ́ débì kan, ṣùgbọ́n bí tó bàjẹ́ dé náà, ìwọ̀nba tó kù, àwọn principal lè mójútó. Iṣẹ́ principal ní láti mójútó léèwé. Láti jọ gbogbo wa ìlànà léèwé, àwọn principal wa náà maintain school. A lọ gbóyìnbó wá pé kó wá bá wa mójútó. Kì í ṣe ẹ ṣàwa nìkan la kọ́ school ńlá. Ògùn kọ́ school ńlá, kò sì torí ẹ̀ lọ gbóyìnbó wá. Èkó kọ́ school ńlá, kò sì torí ẹ̀ lọ gbóyìnbó wá. Ẹ̀ Oǹdó tèmi ní kò kọ́ school ńlá, kò sì torí ẹ̀ lọ gbóyìnbó wá. Bó gbogbo ọmọ ti wà ní Ọ̀ṣun ní máa wá bàbá.
Unusual government ní ẹ̀.
Àti ní Ọmọ ẹ̀ ló dà pọ̀ báyà, unusual government ló fà á. So àwa ní èèbò tí a jẹ dáàmú fi gbogbo dáàmú kó gbogbo ó bèèrè. Kí tó wá burú jù mbẹ̀ ni pé wọ́n accuse ìjọba tí wọ́n ń sìn pé àwa la torí bá a ní kí facility manager máa lọ ló jẹ́ kí school rí bó ṣe rí yẹ. Àwọn fúnra wọn gbà tí wọ́n gbà wọn facility manager yìí, wọ́n àrówó san fún wọn lásìkò. Òyìnbó bínú lọ ní nígbà tí wọ́n jẹ òyìnbó lówó. Òyìnbó wá rí pé school gan ti ń túká, òyìnbó bá bínú lọ, kò sọ fẹ́nikẹ́ni tó ìkẹ́lù ẹ̀ tó lọ. Wọ́n gba òyìnbó ní May 2017. Ńgbà tó di September 2018, ńgbà tó òyìnbó rí pé ilé ti ń bàjẹ́, pé orúkọ òun sì bàjẹ́, pé kí wọ́n pariwo o, òyìnbó bá kẹrù ẹ̀, ló bá fèrè sí. Òyìnbó, ńgbà tí wọ́n rówó sọ fún òyìnbó tí ilé sì bàjẹ́, òyìnbó sá lọ. Àwọn fúnra wọn ò rówó sọ fún òyìnbó lásìkò. Arrangement tí ò lè work, tí ò wà sustainable, ó sì jẹ́ pé ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tó kù lọ́wọ́ Ọ̀ṣun ẹ̀tọ́ àtúnṣe bàṣubàṣu. Ìdí tá a fi ní káwọn facility manager kí wọ́n yà yẹ̀bá nìyẹn, pé iṣẹ́ tó wà ńlẹ̀ ipò kọjá tí principal lè ṣe. Ẹ̀ẹ́dẹ̀rí àwọn fúnra wọn dẹ̀ mọ̀, kì í ṣe mega school nìkan la kọ́. School kéékèèké tàwọn primary school àti eléyìí tí wọ́n ń pè ní middle school tẹ́lẹ̀ tí wọ́n kọ́ yẹn, 30,000, Sí 80,000 ni ó ń fún àwọn facility manager tó mójútó lóṣù. Nígbà tí yẹn wá jẹ́ 30,000, 80,000 ní ti primary school, bó o ní ti ọ̀dọ̀ wá ṣe wá jẹ́ bíi 30 million lóṣù? 7.5 lẹ́ẹ̀mẹ́ta, 22.5 nù. Tẹ̀ bá ṣírò owó òyìnbó pọ̀, ń lọ síbi 7.5. Tẹ̀ bá ṣírò tàwọn seven school administrator, ń lọ bí 7.5. Tẹ̀ bá ṣírò tàwọn facility manager, ń lọ bí 7.5. 7.5 lọ́nà mẹ́ta, 22.5. À ń fi 30,000 lóṣù, 80,000 lóṣù àti manage primary school àti middle school. Àwa ń fi 22.5 manage senior secondary, mega school. Tó jọra? Ṣé kò fail brain test tó rẹ̀ wá ń sọ̀rọ̀ pa?
Ó ní ìdí psychiatric.
Ẹ̀rí pé yẹn gan ló fail brain test.
Ó ní ìdí psychiatric.
Tí wọ́n bá ń wá tó fail brain test, arrangement wọn gangan gan tẹ́ igbó òyìnbó wa ló fail brain test.
APC.
Ọ̀ṣun rèé, àrówó òṣìṣẹ́ san gbogbo ògbà yẹn, à ń sàlàjì ní salary bó ṣiṣẹ́, a sì ń fóyìnbó ní $7,500 lóṣù. Ṣẹ́yìn ò fail brain test? Àrówó òṣìṣẹ́ ń gbà yẹn san gbà yẹn, à ń san half salary, a sì ń fún school administrator ní 1.5, àwọn márùn lóṣù, 1.5, 1.5. Principal sì ń gba half salary, ó sì rí sí school administrator tí ó ṣe kankan tí ń gba 1.5. Ṣẹ́yìn ò fail brain test? Àwọn principal wa sọ fún mi pé àwọn táwọn ṣiṣẹ́ gan ìlú lẹ̀ ń sọ fáwọn olówó oṣù ẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ kó wáyé ìbá tiẹ̀ dá tó bá jọ ọmọ Ọ̀ṣun ni wọ́n. Àwọn school administrator yẹn, Èkó ní ọtí rù wọ́n wá.
Capital fly.
Gbogbo tá a sì lè ṣe, ẹ̀dá kò ṣe abẹ́ sọ pé kò sí Ọ̀ṣun lórí ẹ̀ pé tó lè mójútó school yẹn ni tá a fi lọ gbóyìnbó wá. Tó kò sẹ́ tó rí ẹ̀ pé lọ́sùn àbí ṣé kò sẹ́ tó rí ẹ̀ pé lọ́sùn tá a fi lọ gbá wọn school administrator wá, tá a fi lọ gbé school administrator márùn-ún wá tí wọ́n gba 1.5, 1.5 lóṣooṣù, 7.5. Gbogbo facility manager mẹ́wẹ̀ẹ̀wá báyàlá ẹ̀rọ tún mẹ́ta nù wọn. Ó jọ bí ẹgbẹ́ wọn fún wa lẹ́rú gbà náà lọ́hùn. So ìgbà tá a sì débẹ̀, àní eléyìí gbọ́dọ̀ dúró. Ìdí tá a fi ní káwọn facility manager máa lọ nìyẹn. Ẹni tó wá sọ pé wọ́n ṣe arrangement míì láti maintain school, irọ́ ló pa. A ṣe arrangement míì. Àwọn tíṣẹ́ yẹn tọ́ sí làwọn agbèlè lọ. Àwọn wo ló sì tọ́ sí? Àwọn principal wa, torí wọn pé ìdí tíjọba àná òbí lè padà lọ sọ́dọ̀ principal pé wá bá mi mójútó school, máa sọ fún yín lénìí. Orí afẹ́fẹ́ náà ti sọ pé ẹ ká sọ mọ́ wọn lọ́rùn, ẹ pè wọ́n lólè, olè ni wọ́n. Ẹni tó ti ní kí wọ́n ká sọ mọ́ lọ́rùn, ẹni tẹ́ ẹ ti ní ká pè lólè, tí ẹ lè wá lọ bá lọ́la pé wá bá mi mójútó school? Orí afẹ́fẹ́ níjọba àná ti sọ pé olè làwọn principal, ẹ ká sọ mọ́ wọn lọ́rùn, ẹ pè wọ́n lólè, ẹ gbà ọba ilé nìkan gbà wọ́n létí. So nígbà tí iṣẹ́ ìjẹ́lẹ̀ èyí tí wọ́n fi wọ́n yìnbọn lọ nù, torí ẹni tó ti pè lólè wò lè lọ bá pé wọ́n bá mójútó school. Ẹni tó ti ní káwọn òbí ká sọ lọ́mọ lọ́rùn wò lè padà lọ bá. Àwa a sì mọ̀ pé Ọ̀ṣun kan náà ni gbogbo wa, kò síbi táwọn principal ń lọ fún wa. A pè wọ́n, a bá wọn sọ̀rọ̀ tútù. Ẹ̀yin lẹni iṣẹ́ yìí, ẹ mọ́ wò wá ràn. Òyìnbó ti sá lọ, àwọn school administrator ti gba tí wọ́n gbà, wọ́n ti fẹsẹ̀ fẹ́. Àwọn facility manager òṣìṣẹ́ kankan, wọ́n kan gbowó lóṣooṣù ni. Onílù òní fẹ́ ó tú. Principal, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ẹ bá mójútó léèwé yìí. Àwọn principal ni wọ́n mójútó, tí ìdẹ́ ẹ ṣe pé owó ń wọgbó. Gbogbo owó táwọn ọmọ yẹn ń san níwọ̀nba iṣẹ́ tí apá àwọn facility manager ká, toró níṣẹ́ light repairs ló kan facility manager. Tí ògiri bá lanu, kì í ṣe iṣẹ́ principal láti ṣe. Tí foundation bá ní problem, kì í ṣe iṣẹ́ principal o. Àwọn major repair, major fault, wọ́n sọ fún Ministry of Works ni. But tó bá jẹ́ bí gílòbù jó, àfẹ́ pààrọ̀ ẹ̀. Tó bá jẹ́ bí pipe omi bẹ́, àfẹ́ ṣàtúnṣe. Tó bá jẹ́ bí pé ẹ̀wọ̀n gbálẹ̀, wọ́n geko, àbí machine tí wọ́n fi ń géko lọ́wọ́ wà ó níṣòro, wọ́n lè ṣe repair ẹ̀. Iṣẹ́ tán fún àwọn tí àwọn facility manager ń gbowó ńláńlá lé lórí nìyẹn. Ṣé yẹ kọjá tí principal ó ṣe? Ká tún lọ́wọ́ wà tá a fi ń géko ṣe, ká tún pipe omi tó ń jò ṣe, ká pààrọ̀ bọ́ọ̀bù tó ń jó, ṣé yẹn ti pọ̀jù fún principal? Àwọn adáṣẹ́ ìpadà báwọn principal. Owó tí wọ́n ń ná nàkúnà tẹ́lẹ̀ lákàntì yẹn, bí mo ṣe ń sọ̀rọ̀, 36 million ló wà bẹ́ẹ̀, dedicated account fún ìjọba. Ó tún wá parọ́ kan pé wọ́n san sínú treasury, kò sẹ́ tó san sínú treasury. Ìtìjọba àná ṣe pé kán ní account kan fún lọ́tọ̀, kán máa gbowó yẹn sí, òun náà làwa náà rán lọ. Account yẹn wà lọ́tọ̀, kò sínú ìdòwò tó yẹ tọ́lá ń ná.
Kò sẹ́ni tó gbowó lọ́wọ́ àwọn ọmọ tó náà. Owó yẹn wà nù dedicated account fún infrastructural maintenance. So tí gílóòbù bá jó, tí nǹkan kéékèèké bá ṣe àwọn iléèwé yẹn, inú ẹ̀ làwọn principal ti ń gbà tí wọ́n fi ń ṣàtúnṣe. Ìyàtọ̀ ni pé àjẹ́ kan ṣòwò yẹn báṣubàṣu mọ́, torí pé àwa sìn ìlú ni àjẹ́ wọn ṣòwò yẹn báṣubàṣu mọ́. In tí facility manager àti team òyìnbó gbà lóṣù, ó tó gba teacher 500 every, ó tó sanwó teacher 500 every month. Ìyẹn làwa ò jẹ́ kí wọ́n lò nílòkulò mọ́. So ọ̀rọ̀ rẹ o, àwa bẹ̀yìn, ẹ̀jọ́, ẹ jẹ́ ká dúró ti gómìnà. Kì í ṣe gẹ́gẹ́ bí èyí tí mo sọ ṣáájú, kì í ṣe bá àmì sí gbogbo tí wọ́n ń sọ. Àwa ni aláṣọ funfun tó gbọ́dọ̀ sábẹ́lẹ́kọ̀, òun ló kà wá lọ́wọ́ kò. Mélòó ni gbogbo ara wọn?
Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀.
Mélòó ni wọ́n? Mélòó kí iná ọgbẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe fita tó ń sọ̀rọ̀ pé tó wù wọ́n yìí, wọ́n bá wá ń di omi ìdí òṣèlú yìí ni. Kì í dẹ̀ ṣe ìmọ̀ràn 20 ọdún, kì í ṣe ìmọ̀ràn 25 years àti bẹ̀rẹ̀ káwọn tó dé. So ṣùgbọ́n ẹni tó bá fẹ́ kí nǹkan dáa, inú ò gbọdọ̀ bó nílùú kó bó níjó. Tínú bá bó nílùú, tínú bó lújó báyìí, àgó dàrú ni. Àbí oníjó bá bínú, onílù náà bínú, ó di gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, àgó dàrú. So inú bí ó ń bí oníjó tiwọn lọ́wọ́, onílù tiwa ní ó ṣe sùúrù. Akọ màálù wọn ti wọnú àwo, ó ti wọnú ìsọ̀ tangaran. Ẹ̀mọ́ tí wọ́n pè tangaran nílùú ìyá àwo. Akọ màálù tó ó ti wọnú ìsọ̀ àwo tangaran, ó gbọgbọ́n táyì ti jáde. Ṣùgbọ́n Ọlọ́run ó fún wa ṣe. Ẹ dákun, ẹ já dúró ti gómìnà. Ẹ já dúró ti gómìnà. APC.
Ire o! Ẹ ti gbọ́ làbárè wọ́n ṣe ń sowó wa. Ó ṣe ni láàánú pé àwọn tí à ń sọ̀rọ̀ wọn yìí, ìjọba ẹgbẹ́ wa ni. Ṣùgbọ́n bí gómìnà Oyètọ́lá ṣe.